Gbogbo àpapọ̀ ìràwọ̀ pátá, ìràwọ̀ iná ni, ìràwọ̀ erùpẹ̀ ni, ìràwọ̀ afẹ́fẹ́ ni, tòun ti ìràwọ̀ omi, kí ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ wá gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ lénìí tí ń ṣe ọjọ́ Saturday, August 9, ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń ṣí ẹ fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ òwúrọ̀ àti àǹfààní fún ọ̀pọ̀ ènìyàn. Kí ẹ sì má gbàgbé láti follow, kí ẹ sì subscribe, kẹ́ lè pẹ̀ láwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tẹ́ wá fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó kanran yan Aries, ẹ̀yin tá a bí láàrin March 21 sí April 20, gbogbo nǹkan tó bá dàbí fanfà láàrin ẹ̀yin àtèèyàn tàbẹ́jọ́ kan tàbí nǹkan kan tó ti wà lọ́rùn yín látijọ́ 3, gbogbo ẹ̀ pátá ló máa kúrò lọ́rùn yín lọ́jọ́ tòní, tó sì jẹ́ pé ọkàn yín máa padà balẹ̀. Ìbájẹ́jọ́ kóòtù ní gbogbo ẹ̀ máa padà favour yín dáadáa lọ́jọ́ tòní. Kẹ́ wá gbájúmọ́ àwọn nǹkan tó ṣe kókó fún yín láti gbájúmọ́ lénìí, kí ẹ rí dájú pé ẹ gbájúmọ́ ṣẹ́kẹ̀lẹ̀ rere gbámú. Bẹ́ẹ̀ sì ni kí ẹ wá àkókò láti fi sinmi náà lọ́jọ́ tòní pẹ̀lú. Látàrí para yín máa fẹ́ sinmi díẹ̀ lọ́jọ́ tòní, ẹ wulẹ̀ wà positive, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kẹ́ pa àwọn àṣírí kọ̀ọ̀kan yín mọ́ pẹ̀lú. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 7 láàárọ̀ sí aago 8 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tàbí láàrin April 21 sí May 20, lọ́jọ́ tòní ẹ máa wà very motivated, ara yín máa yá gágá láti túbọ̀ máa tẹ̀síwájú lórí ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe lọ́jọ́ tòní. Sí rèé, kò sí kankan tí ò lè ṣeé ṣe fún yín. Kẹ́ má lérò pé nǹkan ò lè ṣeé ṣe, kẹ́ ṣe nǹkan yín létòlétò, kẹ́ lè rí gbámú, kẹ́ lè rí àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe ṣe ní ìrọ̀rùn. Bẹ́ẹ̀ sì làwọn akitiyan tẹ́ bá ṣe lọ́jọ́ tòní á jẹ́ tó ṣe é pé ó máa tàwọn míì tó rọ̀gbà yí ká táwọn jí láti túbọ̀ ṣe akitiyan pẹ̀lú lẹ́nìí. Kẹ́ tẹpá mọ́ṣẹ́, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ ní ìrẹ̀lẹ̀, kí ẹ sì wà determined pẹ̀lú. Aago 2 ní ọ̀sán sí aago 4 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí gbogbo light colours sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tàbí láàrin May 21 sí June 21, ẹ kíyèsára ṣáájú kẹ́ tó ṣe ohunkóhun lọ́jọ́ tòní, kí ẹ ronú jinlẹ̀ lé lórí nípa rẹ̀, kẹ́ ṣe létòlétò dáadáa ṣáájú kẹ́ tó kàn lù ú. Ìbáàjẹ́ bí iṣẹ́ ni, ìbáàjẹ́ nǹkan míì ni, kẹ́ rí dájú pé ẹ plan kẹ́ tó ṣe ohunkóhun. Ẹ sì kíyèsára pẹ̀lú ọ̀rọ̀ ẹnu yín lọ́jọ́ tòní, kẹ́ ṣọ́ ọ̀rọ̀ ẹnu yín sọ, kẹ́ má ṣe sọ̀rọ̀ sọ lọ́jọ́ tòní, kí ọ̀rọ̀ má lọ bí ìjà láàrin ẹ̀yin àti ọ̀rẹ́ àbálásùmọ́ yín lè ní. Kẹ́ rí dájú pé kíyèsára láti lè jẹ́ kí ìbáṣepọ̀ yín àtàwọn olólùfẹ́ yín dánmọ́rán. Ẹ ṣòtítọ́, ẹ ṣòdodo láwùjọ àwọn èèyàn. Ẹ má kánjú ju bó ṣe yẹ lọ lórí ohunkóhun lénìí. Ẹ wà focus, kí ẹ mú sùúrù lò, kí ẹ gbà láfíà láàyè. Bẹ́ẹ̀ sì ni kò dára kí ẹ kanra mẹ́nikẹ́ni lénìí. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ tí aago 5 ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tàbí láàrin June 22 sí July 22, ó ṣeé ṣe lọ́jọ́ tòní kẹ́ máa nílò láti rí dájú pé ẹ tún wá ọgbọ́n sí, ẹ tún wá òye sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn tọ́lọ́run fún yín tó dàbí ìgbà pé ẹ ó nira díẹ̀ fún yín láti rí lò, tẹ́ ń wò pé ṣé mo lè ṣe ṣá, lọ́jọ́ tòní ẹ máa rí pé gbogbo ẹ máa padà bọ̀ sí ìrọ̀rùn fún yín. Ẹ máa rí nǹkan kan tó ṣe pé á tún ran ẹ̀bùn tọ́lọ́run fún yín lọ́wọ́ láti lè jẹ́ kí ẹ rí gbéṣe lọ́jọ́ tòní. Ẹ rí dájú pé ẹ̀ ń ṣàwọn nǹkan tó mú kí inú yín dùn káyọ̀ yín kún. Ó ṣeé ṣe kí ẹ ráwọn nǹkan tuntun tẹ́ tún lè gbéṣe lọ́jọ́ tòní tí á tún mú kí inú yín dùn, tàbí kí ẹ gbọ́ òyìn ayọ̀ kan lọ́jọ́ tòní tá mú kí inú yín dùn pẹ̀lú. Ẹ tẹpá mọ́ṣẹ́ lénìí, ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe nǹkan yín létòlétò, kẹ́ sì fọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín ṣe ohunkóhun pẹ̀lú. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour gold sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tàbí láàrin July 23 sí August 22, ọjọ́ tòní ó ṣeé ṣe kó dàbí ìgbà pé ìbẹ̀rẹ̀ ọjọ́ tòní fẹ́ rí bákan, bí kára fẹ́ máa kọ yín bákan, ṣùgbọ́n ẹ mú sùúrù lò dáadáa, kí ẹ rí dájú pé ẹ túbọ̀ tẹ̀síwájú, ẹ ní ìfaradà, ẹ má give up rárá, ẹ fẹ̀lẹ̀ ṣe gbogbo nǹkan kíkan tẹ́ bá fẹ́ ṣe. Tẹ́ bá lè mú sùúrù lò lórí ohunkóhun, ọjọ́ tòní máa tún dára tí nǹkan máa bẹ̀rẹ̀ sí lọ dáadáa fún yín lọ́jọ́ tòní. Ẹ gbìyànjú láti gbáradì pé gbogbo nǹkan kíkan tó bá dàbí challenges èyíkéyìí tó bá jẹ́ ọ lénìí, ẹ fẹ́ kojú rẹ̀, ẹ fẹ́ mórí bọ́ nínú rẹ̀, ẹ má wulẹ̀ complain rẹpẹtẹ, ẹ sì má ṣàṣejù lórí ohunkóhun, ṣùgbọ́n ẹ ṣàwọn nǹkan tá mú kí inú ìdùn káyọ̀ yín kún. Kẹ́ tẹpá mọ́ṣẹ́ lénìí, kí ẹ sì wà positive. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour pink sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tàbí láàrin August 23 sí September 23, ìfaradà tẹ́ bá ní lọ́jọ́ tòní àtọpọlọ pípé tí ẹ bá ní, òun ló máa ràn yín lọ́wọ́ láti kojú àwọn nǹkan tó dàbí kùdìẹ̀kudiẹ tó bá jẹyọ lénìí láti borí rẹ̀ pátápátá.
Ó ṣeé ṣe kí àwọn nǹkan tó dàbí obstacle tẹ́ ń kojú lè ní kí gbogbo ẹ̀ kó parẹ́ pátápátá tí ẹ bá lè lo àwọn nǹkan wọ̀nyí, tó sì jẹ́ pé ìyẹn máa tún fún yín ní ìgboyà àti ìgbàgbọ́ ní kíkún nínú ara yín láti rí dájú pé ẹ tún kojú àwọn nǹkan tó dàbí issue èyíkéyìí tó bá tún jẹyọ lọ́jọ́ iwájú. Ẹ tún máa mọ àǹfààní tó wà nídìí ká máa plan nǹkan dáadáa ṣáájú kí a tó kàn lù lọ́jọ́ tòní, látàrí gbogbo nǹkan kíkan tí ẹ bá ṣe pẹ̀lú planning lénìí á bí dáadáa fún yín lénìí. Kò dára kẹ́ kánjú ju bó ṣe ẹ lọ lórí ohunkóhun. Ẹ mú sùúrù lò kí ẹ gbà láfíà láàyè. Red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tàbí láàrin September 24 sí October 23, lọ́jọ́ tòní ó ṣeé ṣe kí ènìyàn kan tó súnmọ́ yín bí ọ̀rẹ́ kí wọ́n fún yín ní nǹkan kan bí ẹ̀bùn kan, tàbí kí wọ́n ta yín lọ́rẹ pẹ̀lú nǹkan kan, tàbí kọ́ ta yín lólobó pẹ̀lú nǹkan kí nǹkan tí á mú kí inú yín dùn, tó sì jẹ́ pé nǹkan tó ṣe é pé bóyá ẹ ti ń wá látọjọ́ pípẹ́ ni, tàbí tẹ́ ti ń béèrè fún, tàbí tẹ́ ti ń wò pé yín náà ní interest nínú rẹ̀. Lọ́jọ́ tòní, kẹ́ rí dájú pé ẹ dúpẹ́ lọ́wọ́ irúfẹ́ ọ̀rẹ́ bẹ́ẹ̀. Ìyẹn á tún jẹ́ kí ìbáṣepọ̀ yín tún wọnú ara sí dáadáa. Kí ẹ wá tẹpá mọ́ṣẹ́ yín lè ní kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ ní ìrẹ̀lẹ̀, kí ẹ sì bá àwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín pẹ̀lú. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour black sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tàbí láàrin October 24 sí November 22, ẹ máa rí ìdùnnú, ẹ máa ráyọ̀, tágbára káká sì máa wà fún yín pẹ̀lú. Èní dára púpọ̀ láti fi rìnrìn àjò fẹ́yìn tó bá ń wùn láti rìnrìn àjò náà. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ yìí, ẹ má ronú púpọ̀ nípa àwọn nǹkan tó dàbí ìṣòro rárá rárá, tàbí àwọn nǹkan tó ṣe é pé bóyá ẹ̀ ń rò lọ́ọ̀kan pé ṣé kìíní máa rí bákan ṣáàbí kò ní rí bákan. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ẹ lọ àkókò àti ìgbọ́jọ́ tòní pẹ̀lú mọ̀lẹ́bí àti ọ̀rẹ́. Ẹ ṣàwọn nǹkan tá mú kí ni wọ́n dùn láti lè jẹ́ kí ìbáṣepọ̀ yín dánmọ́rán. Ẹ̀yin ẹ free mind yín ti yín, kí ẹ wà positive, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn. Ẹ sì rí dájú pé ẹni tó bá ṣẹ̀yìn kò pẹ́ lórí ìkúnlẹ̀ ṣáájú kẹ́ tó foríjì. Pink jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 9 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ sí aago 11 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná àtùpà Sagittarius, ẹ̀yin tàbí láàrin November 23 sí December 22, mood yín lọ́jọ́ tòní lè rí bákan bákan. Ó ṣeé ṣe kí ó dàbí ìgbà pé nǹkan máa fẹ́ tètè sú yín bákan, tàbí kára yín fẹ́ máa pòrúurú bákan. Ẹ rí dájú pé àwọn nǹkan tẹ́ fẹ́ gbé ṣe lọ́jọ́ tòní, ẹ ṣe wọ́n létòlétò. Àwọn frustration yìí lè jẹ́ látara àwọn stress tẹ́ ti ń go through látijọ́ 3. Lénìí gbogbo nǹkan máa lọ dáadáa tẹ́ bá lè rí dájú pé ẹ mọ́kàn ara yín balẹ̀. Ẹ má sọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀ àìtọ́ sí èèyàn lénìí. Kẹ́ gbà láfíà láàyè, kẹ́ má ṣe jẹ́ kí ìmọ̀lára yín lágbára jù yín lọ. Bẹ́ẹ̀ sì ni kí ẹ wá ìrọ̀rùn láwùjọ yín pẹ̀lú. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní àṣálẹ́ wá jẹ́ àkókò tí ó dára rárá. Kí ẹ kíyè sára dáadáa lákòókò yẹn. Àkókò yẹn wà very unlucky. Ó ṣeé ṣe kákòókò yẹn gan fẹ́ àfẹ́ ti mood yín ti. Ẹ rí dájú pé ẹ fẹ̀lẹ̀ ṣe lákòókò náà. Tó bá gba kí ẹ fi relax, kẹ́ fi sùn, kò sí wàhálà. Ṣùgbọ́n green jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tàbí láàrin December 23 sí January 19, lọ́jọ́ tòní ẹ nílò sùúrù rẹpẹtẹ, sì nílò láti wà determined lórí ohunkóhun láti rí dájú pé àwọn nǹkan tó dàbí kùdìẹ̀kudiẹ tó fẹ́ jẹyọ lọ́jọ́ tòní, ẹ kojú rẹ̀, torí àwọn kùdìẹ̀kudiẹ yẹn lè fẹ́ jẹ́ kí ẹ wà frustrated bákan bákan lẹ́yìn tí ẹ ti tẹpá mọ́ṣẹ́ láti rí dájú pé àwọn kùdìẹ̀kudiẹ yóò kúrò lọ́nà, ṣùgbọ́n tó dàbí ìgbà pé ó tún ń búrẹ́kẹ́, ó tún ń jẹyọ sí. Ẹ má ò lẹ̀ complain rẹpẹtẹ ju bó ṣe yẹ lọ lórí rẹ̀. Àṣeyọrí ni kẹ́ gbájúmọ́ dáadáa láàyè iṣẹ́ lọ́jọ́ tòní láti rí dájú pé ẹ ṣàṣeyọrí. Táṣeyọrí yẹn bá wà lọ́kàn yín, ìyẹn á jẹ́ kẹ́ túbọ̀ máa tẹ̀síwájú láti rí dájú pé ẹ ń fọgbọ́n ṣe. Tẹ́ bá sì fọgbọ́n ṣe ohunkóhun lọ́jọ́ tòní, tẹ́ ló diplomacy, á ràn yín lọ́wọ́ dáadáa láti ṣàṣeyọrí. Ẹ má dá sọ́rọ̀ tí wọ́n pè yín sílẹ̀ ní abẹ́ tí ó kàn yín. Ẹ ní ìrẹ̀lẹ̀, kí ẹ rí dájú pé ẹ pa àwọn àṣírí kọ̀ọ̀kan yín mọ́, ìyẹn àwọn plan yín, kí ẹ pamọ́ láṣìírí, kí ẹ sì ṣe prayer dáadáa lọ́jọ́ tòní pẹ̀lú. Light green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 7 láàárọ̀ sí aago 9 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ oníbìínú Aquarius, ẹ̀yin tá a bí láàrin January 20 sí February 19, ó ṣeé ṣe kí ẹ rí ìdùnnú, kí ẹ rí ayọ̀ dáadáa lọ́jọ́ tòní, tó sì jẹ́ pé kò sóhun tó máa dí yín lọ́wọ́. Ara yín máa yá gágá, ìdùnnú àtayọ̀ yìí máa jẹ́ tó ṣe é pé máa reflect lórí ohunkóhun tí ẹ bá ṣe, ìbàjẹ́ níbi iṣẹ́. Kódà àwọn tó tún rọ̀gbà yín ká láàyè iṣẹ́ gan, àwọn máa wà infected pẹ̀lú ìdùnnú yìí. Gbogbo iṣẹ́ kíṣẹ́ tẹ́ bá fẹ́ ṣe láti jọ́ ìkẹrì dájú pé ẹ mójútó wọn láti ṣe wọ́n lásìkò tó tọ́ àtàsìkò tó yẹ, kẹ má ti eré bọ nǹkan ju bó ṣe yẹ lọ, kí ẹ fàkókò ìdùnnú yẹn kí ẹ fi gbájúmọ́ nǹkan tó ṣe kókó fún yín láti gbájúmọ́. Bẹ́ẹ̀ sì ni tẹ́ bá ṣe tán lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́, ó dára kẹ́ lọ àkókò àti ìgbà pẹ̀lú àwọn olólùfẹ́ yín dáadáa, pàápàá málẹ́bí yín. Ẹ wá báwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí ẹ báwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín. Bẹ́ẹ̀ sì ni kí ẹ fi ìgboyà ṣe ohunkóhun pẹ̀lú. Brown jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní.
Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tàbí láàrin February 20 sí March 20, ọjọ́ tòní mood yín lè rí bákan. Ó ṣeéṣe kí ẹ ní mood swing bákan, kó má jẹ́ kẹ́ lè gbájúmọ́ nǹkan tó ṣe kókó fún yín láti gbájúmọ́. Ẹ rí dájú pé ẹ ṣe nǹkan yín létòlétò. Ẹ ní ìgbàgbọ́ ní kúkú nínú ara yín lọ́jọ́ tòní. Kí ẹ ronú lọ́nà tó tọ́, kí ẹ ní positive thought dáadáa lénìí. Tí ènìyàn bá sì ṣẹ̀yẹn, má jẹ́ pẹ́ lórí ìkúnlẹ̀ ṣáájú kẹ́ tó foríjì. Kí ẹ ní ìrètí pé gbogbo nǹkan ti dá. Kí ẹ free mind yín, kí ẹ mú sùúrù lò, kí ẹ sì gbà láfíà láàyè láàyè káyè tí ẹ bá wà pẹ̀lú. Aago 10 láàárọ̀ sí aago 11 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour light blue sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tẹ́ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run bo Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.